Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time lágboolé fra kà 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 kà. Ẹ káàbọ̀ sórí ètò lágboolé Fraka. Báwo ni weekend ṣe lọ sí? Mo tún ti lọ bá yín gbé wá. Mo ti gbé ti weekend dé. Fàájì jọ Sunday. Bàbá wọn pé olúwa múlẹ̀ ní kéè tó yẹnu bí ọmọ yìí. Bó ṣe gbà ní kì í ṣàfiṣe, ó lẹ́tìkẹ́ni, ó kọjá bẹ́ẹ̀, ó lágbára kọ́ lọ kó ṣàánú wa. Gbogbo ojú tó wò mí, ogun ò mà ní jà wá o, àmọ́ ní kó sínú ogun o, àní rí wàhálà, àní rí dààmú láṣẹ Èdùmàrè. Ẹ bá wa ṣí ètò, kẹ́ má gbàgbé láti subscribe sí YouTube Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ dẹ̀ má gbàgbé pé Lady K ń ta aṣọ ibi tó bá bá ara wọn dé. Ẹ ẹnu mi àgò, ẹnu mi àgò, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká jọ sáré débẹ̀.
Tó jẹ́ wípé ṣẹ̀ṣàmọ̀ ibi tí mo lọ, ibi tí mo lọ ní pé tó bá ti fẹ́ ọkọ, tó fẹ́ ọkọ, Ọlọ́run kó máa yà wá ní àgàn níbẹ̀, kó jẹ́ ká bí ọmọ síbẹ̀. Ní àná mo wo fídíò títí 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 títí, ojú mi dẹ̀ pọ́n yé ṣe mọ̀ pé kékeré kò fẹ́ ṣe nǹkan mi, kò ṣáà máa fight àti wo fídíò yẹn. Mo rí i pé ọlọ́mọ ló láyé. Ó máa yẹ Fathia gan-an lánàá o. Ó yẹ Fathia, Fathia alálùbáríkà. Ṣe mọ̀, I am indifferent to both of them. All I know is that I love K1. Mo kàn like K1 ni. Ẹ̀kan péré náà ni mo rí K1 ní láyé mi, and that was 1986, níbi ìgbéyàwó Yínká Oyèládé, yes, Oyèládé Printing Press ní Ààrẹ Avenue nígbà yẹn tí wọ́n lọ fẹ́ Yínká ní ilé bàbá rẹ̀. Ibẹ̀ ni mo ti bá a pàdé K1 ní 1986. Mi ò ṣì sọ, 1986, and that was the first time I saw him. Ìgbà yẹn náà ni mo dẹ̀ ṣe rí mi dẹ̀ tí ì rí wọn dì sí, but mo kàn like vibes wọn, bó ṣe máa ń jó, máa na ọwọ́ báyìí, tó máa ṣe báyìí nígbà yẹn, tala zo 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 tala. Ṣùgbọ́n I just like his vibes. So his antecedents in terms of women, I don't really know much about it, because ẹni tí yorùbá ti láì gbogbo àwọn àṣìṣe ẹ̀ wà kàn máa fojú wò ó, you just, but mo mọ̀ yí pé along the line he has several of them and that àwọn kan bímọ, and wọ́n sọ pé, I stand to be corrected, yí pé ó ń try best ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, and àwọn ọmọ ẹ̀ dẹ̀ love ẹ̀. Ó show lánàá pé àwọn ọmọ ẹ̀ love ẹ̀. Excuse me. Ó dẹ̀ show yìí pé àwa tá a bá ti bímọ fún àwọn ọkùnrin, ó yẹ tí àwọn ọkùnrin yẹn dẹ̀ ti ní àwọn ọmọ tó dàgbà, tàbí tí àwọn ọmọ tó ń bí tẹ̀lé tí wọ́n wà lábẹ́, like bóyá ẹ̀yọ̀kan nìyálé, àwọn tó wà, àwọn ọmọ ìyàwó, kẹ́ ẹ kó àwọn ọmọ yẹn pọ̀, kí wọ́n lè mọ ara wọn. It shows yesterday because lady kan, ó dúdú báyìí, mo rò pé bóyá òun ní lọ́ọ̀yà tó graduate about 4, 4, 4, 5, 3 years ago nínú àwọn ọmọ K1. Ṣe ló sọ, "Ẹ bá mi pè ya Anjọlá, ẹ bá mi pè ya kíní kan, ẹ bá mi pè ya kíní kan," tó ná wọn lówó, tó ń ṣe, tó mọ̀. When you go and marry into a family tó dẹ̀ mọ̀ pé o ti dàgbà, ò lè bímọ mọ́, tó lọ fẹ́ wọn nínú family yẹn, tàbí tí agreement wà láàrin ìwà àtọkùnrin yẹn pé, "Look, ọmọ ti tó, kakàn máa jẹ́ ìmúròde." Àwọn obìnrin, ẹ má jẹ́ ká jẹ́ ìmúròde, ẹ má jẹ́ ká jẹ́ ìmúròde. Ìmúròde kò dáa nítorí ọjọ́ irú àwọn nǹkan báyìí àti ní ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la kò dáa. Tá a bá dẹ̀ wò pé wẹ́ ìyà ti jẹ wá náà títí títí, àti fẹ́ kínní, afẹ́ kejì, afẹ́ kẹta, bí Adébíyí pé kò sàn wá, a dẹ̀ fẹ́ marry. Sorry, slow connection ni o. A dẹ̀ fẹ́ marry, ẹ jẹ́ ká marry kó jẹ́ wípé a máa jẹ́ kí bond tó wà láàrin àwọn ọmọ yẹn àti bàbá wọn kó wà stronger sí. Try and know your husband's children, especially ibi tó bímọ sí. Yeah, lawyer Dami, ibi náà rí, she was very vocal, vibrant, she's like alpha male, pé kí ni, níbo, níbí lónìí, ta ló máa fọwọ́ rọ̀ ìyá mi sẹ́yìn? Ta ló máa fọwọ́ rọ̀ àwọn àbúrò mi sẹ́yìn? Ta ló máa fọwọ́ rọ̀ àwọn ẹ̀gbọ́n mi sẹ́yìn? No, ojú ẹ ti rí. Nítorí náà ní pé mo wá mú advice ìwọ̀nba tèmi wá fún àwa obìnrin níbi tá a bá bímọ sí, tá a fẹ́ olówó, tá a bímọ síbẹ̀, ẹ má jẹ́ ká bá àwọn ọmọ ọmọ bàbá olówó yẹn ṣe ọ̀tá. Ẹ máa pè wọ́n, wọ́n pè yín, wọ́n tiẹ̀ pè yín, ẹ máa pè wọ́n. Ẹni tó bímọ fún ẹni, òun ni ìyàwó ẹni ò lọ́jọ́ alẹ́, ó ní ìyàwó ẹni lọ́jọ́ alẹ́. Tó bá wá jẹ́ wípé ní àná K1 ló bí ọmọ rárá, kò lè yẹ tó bó ṣe bí bó ṣe yẹ lánàá yẹn. Ẹ wò ó láàárín àwọn àti ó ṣe ìfẹ́ àwọn kọ́kọ́ ní gbogbo ẹ̀yin ìyàwó, gbogbo ẹ̀yin ẹbílà, mo fẹ́ bá àwọn ọmọ mi jó. Bọ́sẹ̀dé JMK, àbúrò mi àtàtà, thank you for the star. Ọjọ́ oṣù ọkọ mi. What if the ìyálé does not want her children to relate with the ìyàwó? Ìyálé lè má fẹ́ kí àwọn ọmọ, àbí ìyàwó lè má fẹ́ káwọn ọmọ òun bá àwọn ọmọ wọn ṣe. Ṣé o ibi téèyàn bá bímọ sí, tẹ́ bá ti ní phone number èèyàn kan tó ti recognize pé ẹ̀gbọ́n mi lélẹ́yìí, àbúrò mi lélẹ́yìí, initial nìyẹn, initially nìyẹn. Tó bá ti dàgbà, tó bá ti pé 18, kò sẹ́ni tó lè di ọmọ kankan mọ́lẹ̀. Tó bá jẹ́ 20 years ago ni màmá K1 kú, ṣe rò pé ó lè yẹ K1 bó ṣe yẹ lánàá? Àwọn ọmọ ẹ ò lè níwọ̀n tí lè unite bẹ́ẹ̀ yẹn, nítorí pé àwọn àwa ìyá, àwọn ìyá wọn náà sì ń darí wọn. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ̀rí lánàá yẹn, ṣé ẹ rò pé ìyá wọn ló ń darí wọn? Àwọn ọmọ tẹ̀rí lánàá, ìyá wọn kọ́ ló ń darí wọn, àwọn fúnra ara wọn ló ń darí wọn, ló ń darí ara wọn. Wọ́n dẹ̀ kóra wọn pọ̀, wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀. Kò yẹ yín? Wọ́n kóra wọn pọ̀, wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀. Yín tí mo fẹ́ ká kọ́ lára K1 nìyẹn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, at least ìyàwó méjì ni bàbá mi ní, but àárín àwa ọmọ kò gún tó bí àárín àwọn K1 ṣe gún lánàá yẹn, nítorí ègbìnrin ọ̀tẹ̀ tí àwọn ìyá wa tán fi tọ́ wa. Ṣódàmọ́lá Oyèwọlé Adéọlá tí wọ́ọ̀rì ọ̀múrí ẹ, Princess Jayé Ọba, mo ti dárúkọ ẹ, how are you? God bless you. Ègbìnrin ọ̀tẹ̀ tí wọ́n fi dá wa, tí wọ́n fi tọ́ wa, ṣe rí gígùn lẹ́mìí tí ìyá K1 tó gùn lẹ́mìí 105 ní, ẹ má jẹ́ ká gbàgbé. Ẹ máa ti rí ohun tójú ẹ ti máa rí. Ó fi jẹ́ kí ayé tó bá yẹ pé gbà tí bàbá mi kú, ṣó ti yé yín, tí ìgbà tí bàbá mi kú kọ́ ẹ pé ayé ìsìn ni bàbá mi kú ni, àárín èmi àti àwọn ọmọ ìyàwó ìyálé, gbogbo àárín wa máa gùn ju bó ṣe gùn yìí lọ. But my father died young at the age of 74 in 2007. So 2017 makes 10 years. Two thousand and ṣe kò tí almost 15 or something years mi tiẹ̀ mọ̀gbà tó ti kú, you understand? So tó bá yẹ pé sìn ni, a lè má wà united ju bá ṣe wà yìí lọ. Ayé ti lu jára, ayé ti lu jára kọjá kínní. Àwọn ìyá àwọn ọmọ tẹrí lánàá yẹn, wọn ò darí wọn mọ́. Àwọn ọmọ yẹn fúnra ara wọn náà ń darí ara wọn. You can see Lọ́ọ̀yà Dami. Ẹ lọ wo àwọn gbogbo àwọn kìnìún ló sọ pé ẹ bá mi pè ya Àjọlá, ẹ bá mi pè ya kínní kan, ẹ gbogbo owó wá síbí, tó ń ná wọn lówó, tó ń ṣe níwọ̀n ọba tó ní, you understand? Ó dáàbò bo bàbá ẹ̀, ó ràgà bo bàbá ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tó kù. Tó ti yé yín? Ilé ayé yìí ńkọ́, ó ti sún síwájú ju gbogbo èrò burúkú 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 tí gbogbo wa ní. I did not see Auto Bola's daughter at no, Auto Bola ò bímọ fún Wàsíù náà. Àbá ẹ má tún gbẹ́jọ́ yẹn wá síbí jèrè. Kò bímọ fún Wàsíù, ó lóyún ìbejì ni, oyún yẹn dẹ̀ bàjẹ́. Allegedly. Now, ṣe rí ibi téèyàn bá bímọ sí, àwọn bí wọ́n fúnra rẹ̀ ò tiẹ̀ túbẹ̀ ṣe, àwọn ọmọ gangan wa lọ túbẹ̀ ṣe, àwọn ọmọ wọn á túbẹ̀ ṣe. Wọ́n fly wá ní láti London, gbogbo all over the world ni àwọn ọmọ yẹn ti fly wá, tán wá yẹ grandmother wọn sí, tán wá bá tán lọ wo ibi tí wọ́n gbé orí ìyá bàbá wọn sí, ibi tí ìyá bàbá wọn tó sùn sí. So mo kọ ìmọ̀ràn ni mo kọ̀ wá fún àwa obìnrin lónìí wípé kò sí bá a ṣe mú àwọn ọmọ wa tá a fẹ́ sọ wọ́n di ọ̀tá ara wọn tó, àwa tó jẹ́ pé ọkọ wa fẹ́ púpọ̀, tí àwọn ọmọ yẹn tí wọ́n bá ti dàgbà, pẹ̀lú bí ayé ṣe ń lọ nísìn, wọ́n á gbára wọn lọ́wọ́ wa, wọ́n á dẹ̀ ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Ìwọ obìnrin tí ọkọ ẹ wá sọ ẹ́ di ìmúròde, tó wá gbéléjú, tó wá ṣe gàrà, tó fẹ́ ráwọn ọmọ ọkọ ẹ, tàbí tó kàn kí wọ́n ṣálá, tó kàn ìmúròde, ìmúròde ni ẹ̀. Àwọn ọmọ yẹn, wọ́n máa unite láti fight yẹ, wọ́n á relegate ẹ to the background. Ìyẹn ni Yorùbá máa dáa púpọ̀ o. Látàyé ọjọ́ wo ni Yorùbá ti sọ pé ọlọ́mọ ló láyé? Ẹ wo Fathia alálùbáríkà ń bẹ̀ yẹn lánàá, ó yẹ gan ni, nítorí pé kí ni? Ó mú egungun nínú egungun àti ẹran nínú ẹran Wàsíù Àyìndé, ó kó wọn wá síbẹ̀, ó dà wọ́n sí láyà. Kò yẹ yín? Ó kó wọn wá bẹ̀, ó dà wọ́n sí láyà. Àwọn yẹn náà ń jó pèrèpé, wọ́n daṣọ ẹ̀yẹ bò ó. Ìwọ tó bá jẹ́ múròde, ọ̀rẹ́ nìkan ló máa lè kó wá bẹ́ẹ̀, pepper dem gang nìkan lè máa lè kó wá, lè máa lè ṣe. Á dẹ̀ wà obvious pé ẹ̀ ń try láti shine, Ẹ̀ ń try láti shine, ṣùgbọ́n ẹni tó kọ́ ọmọ wá kò ní láti try láti shine. Àwọn ọmọ ẹ̀, wọ́n á dominate ibẹ̀ yẹn, wọ́n á ní, "That is our grandmother's burial." Kí ni wọ́n fẹ́ sọ? Àwọn obìnrin, gbogbo nǹkan ló yẹ ká máa fi kọ́gbọ́n. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ lánàá, ká fi ṣàríkọ́gbọ́n. At a stage, K1 pé gbogbo àwọn ọmọ ẹ̀ pé òun fẹ́ bá wọn jó, àwọn ọmọ òun lásán lòun fẹ́ rí ń bẹ̀, àwọn ọmọ òun lásán lòun fẹ́ rí ń bẹ̀. Ìwọ tó o wá ti máa ṣe dáadáa sáwọn ọmọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá wá síbẹ̀ láti fẹ́ ná wọn lówó, wọ́n kọ̀yìn sí ni, wọ́n kọ̀yìn sí Manuela, wọ́n bàbá wọn náà face. So ẹ jọ̀ọ́, tí ọkùnrin yẹn bá tiẹ̀ bá àwọn ọmọ ẹ̀ wí, tó ń chastise wọn, tó ń pè wọ́n lọ́mọ àlè, tó ń pè wọ́n ní kìnnìkan kìnnìkan, tí wọ́n bá rí wọn, ṣe dáadáa sí wọn, kí wọ́n dáadáa. Má sọ pé ayé ti da yé ọ̀làjú, èyí tó ti dàgbà, irú lọ́ọ̀yà yẹn, má pè ní, má pè ní, má pè lórúkọ, má pè lórúkọ. O lè má pè lọ́ọ̀yà dábì, lọ́ọ̀yà wa, lọ́ọ̀yà family wa, sísí mi, lọ́ọ̀yà kìnnìkan. Ó lè àwọn ọmọ tiẹ̀ lè jù lọ o, ṣùgbọ́n máa dà wọ́n pé àwọn ọmọ tó ti rí tó ti dàgbà, tó jẹ́ pé wọn ò ní ìdí kankan látọ̀dọ̀ bàbá wọn. Kí ni Dami need látọ̀dọ̀ bàbá ẹ̀? Kò need anything. Ó kọ́ òun ni mo kàn fi ṣe example torí pé òun ni mo rí tó ṣe bí alpha male dáadáa lánàá, you understand? Mo ní mo ṣe ń dàbí kò need anything lọ́dọ̀ bàbá ẹ̀, ó ti tó tán fúnra rẹ̀ bó ṣe wà yẹn. Kí làwọn ọmọ wa gan need lọ́dọ̀ wa? Èmi tí mo tiẹ̀ láwọn ọmọ kéékèèké, kí náà need? Gideon mi is 21 years old, ó máa 22 lágbára Ọlọ́run lọ́dún yìí. Kó máa bí tiẹ̀ kí n máa bá tọ́. Ó máa sọ fún mi ni pé, "Mummy, I'm low maintenance." Ọjọ́ tí bá sóúnjẹ sílé, ó jẹ. Ọjọ́ tí mi bá sóúnjẹ ìfá mi máa sóúnjẹ tó dùn báyìí, máa pè ó, máa rubbish oúnjẹ yẹn ni. And, "Mommy, no, I want to eat pizza." Àṣà, they are so independent. They don't they don't they can do without us. You get what I'm saying? They can do without us. Ayé àtijọ́ ni ah, màá mo fẹ́ fi nǹkan sílẹ̀ fọmọ. Àwọn ọmọ gan fúnra wọn, wọ́n thrive. Wọ́n dẹ̀ sọ pé, "Ẹ má fi nǹkan kan sílẹ̀ fún mi, ẹ lọ tọ́jú ara yín, ẹ enjoy ara yín." Báwa náà ṣe sọ fún ìyá wa nìyẹn, ẹ enjoy ara yín, ẹ má fi nǹkan kan lẹ̀. Nǹkan tó yẹ pé tẹ bá fi ilẹ̀ fọmọ, ọjọ́ kejì náà máa ti squander ẹ̀. Folly Crown, how are you? Sis mi, sister mi Monica Osim, ẹ ṣé, thank you for all the stars and all the support you have been giving to this page, Faramade Aláṣọ Àdúrà Initiative. So ibi tí èèyàn bá bímọ sí, oní Yorùbá ṣe máa ń sọ pé ọjà òkùnkùn ni. Ẹ lè ti búra yín, kẹ́ ti jà tẹ́ ìyá sáà lè sálẹ̀, a lè parí ẹ, a lè ṣe. Tọmọ yẹn bá dàgbà ńkọ́? About 6 weeks ago, Jemima was telling me pé, "Ah, mommy," àdábì pé mo ní Nigerian passport ní ìgbà tó ń ṣòkú ìyá bàbá tiẹ̀ náà ní Nàìjíríà, wọ́n ṣẹ̀ ṣe ní September, ní December yìí ni, pé òun ò bá lọ, pé so "Mommy, it's your fault, it's my fault tí mi gba Nigerian passport fóun." Mo ní kó lọ sọ fún bàbá ẹ̀ pé it's fault bàbá tiẹ̀ náà ni. She wants to be there. Àwọn ọmọ tá à ń bí láyé ìsìn, they have a mind of their own. Ẹni ìjà ọba Ọlọ́run jẹ̀dá lọ. How are you, my sweetheart? So àwọn obìnrin, ẹ jẹ́ ká bẹ́ẹ̀ tọ́ àwọn ọmọ yín pé kán fẹ́ràn ọkọ, ọkọ fẹ́ràn bàbá wọn, bẹ́ẹ̀ tọ́ wọn, ọ̀dọ̀ bàbá wọn náà yìí máa padà sí. Nítorí ẹ̀ ló ṣe máa ń dùn àwọn obìnrin tó bá sọ pé wọ́n kọ̀ ẹ́ tọmọtọmọ. Wọ́n máa ń dùn wọ́n, wọ́n máa ń dùn wọ́n, ó máa ń dùn wọ́n gan-an. Ó máa dàbẹ́ pé ṣe ló stab heart wọn ni, because ọmọ sì máa padà sọ́dọ̀ bàbá ẹ̀ one way or the other. Ó dẹ̀ máa unite pẹ̀lú bàbá wọn. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa, ẹ fi wọ́n sílẹ̀ kan ní free mind. Àwọn ọmọ Wàsíù, wọ́n dáàbò bò gan-an lánàá, ìyẹn K1, wọ́n dáàbò bò gan. Then I want to talk about the brother of K1 tí gbogbo wa rí nínú fídíò tí ẹbí àwa méjì post. Yeah, you understand? He has been in America for donkey years. First time tó máa wálé nìyẹn, bóyá bí 20 years. He just came home pé òun láti wá síbi tí òun fẹ́ rí ibi tí wọ́n fi orí ìyá òun sọlẹ̀ sí. So kò sí bá ṣe pẹ́ lájò títí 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 títí, tó bá yá náà, ilé làbọ̀ sinmi oko. Àwọn obìnrin, ẹ má jẹ́ ká ya ìmúròde lásán. The fact pé ó bímọ sílé ọkọ ẹ tó fẹ́ ẹ lọ́jọ́ alẹ́ ẹ tàbí lọ́sàn-án ẹ, ó sì lè bímọ síbẹ̀. Kì í ṣe pé ọmọ physical, àwọn ọmọ tí ọkọ yẹn bá bí, tó o bá ṣe dáadáa sí wọn, wọ́n á ràgàbù ẹ́ lọ́jọ́ ẹ̀yẹ, wọ́n á ràgàbù ẹ́, wọ́n á tún tiẹ̀ ṣe gidi. Ní àná, we can see the disparity pé Emmanuela àti àwọn ọmọ Wàsíù, majority of àwọn ọmọ Wàsíù, K1 or the Ultimate, pé wọn ò sí in good terms. Like, kì í ṣe pé bóyá wọn ń kíra wọn, but pé hi hi, èmi làtúpa pálọ̀. He really looks so much like the man. Yes, ètò wa láti America. Yeah, hi hi hi, ká máa bá wọn ṣe bẹ́ẹ̀ yẹn síra. Tó bá yẹ pé ó kó àwọn ọmọ yẹn mọ́ra, tó yẹ pé òun náà pè wọ́n Ó tiẹ̀ ní nọ́mbà wọn tí bàbá kí irúfẹ́ tí alálùbáríkà ìta ọmọ ẹ̀ tiẹ̀ sì kéré wọ́n kí ló ń pọ́ ọmọ mi fún, tàbí wọ́n ṣe débẹ̀ níjọ́ yẹn. Torí èèyàn kan, àwọn blogger kan, wọn náà wọ́n rí ipe ìgbà táwọn ọmọ yẹn fẹ́ wọ mọ́tò, wọn ló fọwọ́ ti ìkan nínú àwọn ọmọ wọn sẹ́yìn. Èmi ò rí o, but tó bá pẹ́ bẹ́ẹ̀ ni, you understand, àwọn ọmọ yẹn ò lè like ẹ̀, àwọn ọmọ yẹn ò lè like ẹ̀. Ibi tó bímọ sí, ibi tó bá bímọ sí ló lè máa járogún. Ibi tó bá bímọ sí, àwọn tó bímọ síbẹ̀, àwọn ọmọ náà máa fi jà ẹ́ lórogún. Wọ́n á reduce it to the background, to the lowest thing. Àwọn ọmọ tiẹ̀ tó dẹ̀bi síta, àwọn náà rọra stay softly ni, torí wọn ò bá ẹni yẹn, wọn ò bá relate. Consort náà ń pè wọ́n. Ẹbí rí Camilla, wọn ò pè ní queen gangan, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pè ní queen, but àwọn wọ́n mọ̀ pé queen consort ni, torí pé tó bá pè ní queen, àwọn ọmọ ẹ̀ lè wá lọ́jọ́ iwájú, bóyá in 50 years time, àwọn ọmọ tí wọn kì í ṣe royalty kó sọ pé wọ́n fẹ́ wá jọba. Ìyẹn ló ṣe fi queen consort sí. Àwa la kàn ń pè ní queen, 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 Queen Camilla. Queen consort gangan ni, kò ń ṣe queen. So ìwọ irú ìyàwó bẹ́ẹ̀ náà tó ò bímọ sí ilé ọlá tó wà yẹn, ah, ìyàwó consort ni ẹ̀, ìyàwó consort ni ẹ̀. Ìmúròde lásán, ẹ má jẹ́ ká jẹ́ bẹ́ẹ̀. A lè jẹ́ ìmúròde, ká dẹ̀ tún jẹ́ ìyá àwọn ọmọ ọkọ wa, ká máa ṣe dáadáa sí wọn. Àwọn tata rí pé ó ti gbọ́, ká máa ṣe dáadáa sí wọn. Ìbàdí ìlẹ̀kẹ̀ ibo láti gbogbo orúkọ wọn yẹn sí ìbàdí àrán kún ilé wa, ó yá, kìnnìkan kìnnìkan ya ṣọ́bọ̀ ìṣe pé ta ló ń bọ̀ dá mi, hi hi. Ṣé táwọn ọmọ tiẹ̀ bá dé, hi hi náà ló máa ṣe sí wọn? Táwọn ọmọ tiẹ̀ bá wá kí ẹ nílé ọkọ ẹ yẹn, ṣé hi hi náà ló máa ṣe sí wọn? Kì í ṣe pé ó bá dìde, ó máa sọ pé, "What do you want to eat? There is so money, there is edikaikong in the freezer." Tó bá tiẹ̀ lè dìde lọ gbóúnjẹ fún wọn, there is edikaikong in the freezer, there is ẹ̀wà gọ̀yìn, there is ẹ̀fọ́ rírò kọ̀ọ̀kan in that wo dámì nǹkan tó bá fẹ́ jẹ. Àti pé wọ́n ní kùkùn bẹ́ẹ̀ náà. Emmanuela spray, ṣé ìyẹn là ń sọ? We it's not about spraying the daughter money là ń sọ. Gbogbo wọn náà ló máa ná lówó ń bẹ̀, but ṣé owó tó ń fún wọn tó ń jábọ́ sílẹ̀ lẹ̀, ẹ̀yin náà mọ̀. Ó bá ṣẹ̀yìn náà kọ́ ṣẹ̀yìn lọ spray àwọn ọmọ yẹn lówó. Ojú ayé ni gbogbo ẹ̀. Àwa náà rí bó ṣe múra tó, bó ṣe ojú ẹ̀ kéré, ojú ẹ̀ tínrín, ojú ẹ̀ kéré, ojú ẹ̀ tínrín, ṣùgbọ́n ojú Fathia ó láàlẹ̀ báyìí ni gọ̀rọ̀gàn. Ojú ẹ̀ dá, ó láàlẹ̀, tó ń ṣe, tó ń jó káàkiri, tó ń yiná àwọn ọ̀rẹ́ ẹ̀ náà yíká gbà tí wọ́n gbogbo wọn jó, wọn lọ́ra wọn lówó now, of course. But that is what we see. We always look outside the box. I'm thinking outside the box is what I saw outside the box. Òun ni mò ń sọ ìyẹn ti K1 The Ultimate. Ẹ wọlé sọ́kọ̀, náírà náírà lélẹ́yìí bá dé, 10 10 naira ní lọ́nà Glasgow, 10 10 naira ọ̀nà Glasgow, 20 20 pound làwọn tó wọlé sínú. Yes, she wasn't happy at all. Àwọn tó wọlé sínú ti K1, 20 20 pound ni wọ́n san òṣè mọ̀, ṣùgbọ́n eléyìí dáadáa wì olóko gbowó 10 10 naira. Ẹ wọlé, ẹ wọlé sọ́kọ̀ lọ́nà. Ẹ ló bàbá mi, ẹ sí speaker o, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Ok sir, ok sir, oya oya, jẹ́ n gbé yín sí speaker sir. Ọ̀rọ̀ bàbá ọgbọ́n wà ń bí o, oya, ẹgbẹ́ òsókè daddy mi. Ah, network yín ò dá o.
Nínú ọdún yìí.
Ah, ṣé kí n pè yín padà? Network yín ò dá sir, ṣé kí n pè yín padà?
Ok, ẹ lè pè mí padà.
Ẹ màá pè yín padà, màá pè yín padà ń sìn, ẹ jẹ́ n pè yín padà. Ah, speaker kejì yẹn dà? Network yẹn dà? Jẹ́ pé ẹ pè bàbá mi padà. Ẹ jẹ́ kí n pè wọ́n padà sí pẹ̀lú nọ́mbà UK mi. Bàbá ọgbọ́n ni mo fi store ẹ̀ kí n má ṣe get wọn. Bàbá. Daddy, ẹ̀ tẹ́ bá lè pè mí sórí UK nọ́mbà mi tí mo send sí yín lọ́jọ́ yẹn. Ah, ok, mo ti rí, màá pè wọ́n sí. Ok, good. Ah, wọ́n tún wà lórí call mi ni. Ok, àwọn náà ń pè padà ni. Aha. Hello sir, ẹ ti wọlé sir.
Mo ní mi ìmọ̀ báyà ti sọ̀rọ̀ nínú ọdún yẹn kó àlàjọ ọdún aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún
Àmì sir, àmì sir, àmì sir, ó yẹ máa yes sir, ẹ gbóhùn sókè sir.
Ó tó di pẹ́ sún síwájú lórí ètò.
Bẹ́ẹ̀ ni sir.
Lórí ètò tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé ẹni ọlọ́mọ ló lọ́kọ.
Òun ló láyé, òun ló láyé.
Òun ló láyé.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ ló láyé lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n o, ẹ̀yin ìyá wa, Ọlọ́run ò ní jẹ́ ẹni kí èyíkéyìí, mi ò sọ̀rọ̀ jẹ́ nípa ti Alhaji Wasiu nìkan o.
Ó yé mi sir.
I'm just talking generally nípa àwa ọkùnrin àti àwa obìnrin.
Yes, sir, mo fẹ́ lọ. Bẹ́ẹ̀ ni sir. Ẹ sáré lọ gbé síkà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ sir o, mò ń bọ̀ o.
Ṣẹ́rí ìyá wa JP.
Yá.
Kì í ṣe gbogbo ẹni tó bímọ fọ́kọ ló fẹ́ràn ọkọ o.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ n sáré gbé speaker yẹn wá kó wọlé. Mo ń bọ̀ sà.
Kì í dẹ́ ń ṣe gbogbo ẹni tó bímọ fọ́kọ lòun àtọkọ jọ máa rìnrìn àjò lọ́jọ́ alẹ́ o. Mo fẹ́ ká máa là á ní kọ̀ọ̀kan ni o.
Bẹ́ẹ̀ni.
Kò sí, kì í ṣe gbogbo ẹni tó bí ọmọ fún ọkọ ló fẹ́ràn ọkọ.
Bẹ́ẹ̀ni, yà, òótọ́ nìyẹn náà.
Ọ̀tọ̀ lọmọ bíbí o. Ṣe mọ̀ yí pé ilé ayé yìí, ọ̀tọ̀ ni ọjà ọmọ bíbí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kì í dẹ́ ń ṣe gbogbo ẹni tí ó bímọ fún ọkọ náà jọ máa nájà dálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ lọmọ, ẹ má jẹ́ ká dà pọ̀. Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ ló láyé, ṣùgbọ́n kì í ṣe ọlọ́mọ ló lọ́kọ.
Ẹ kì í ló òun ló láyé ni mo sọ.
Ẹ wá gbọ́, kò sí, ìyá wa JP.
Sá.
Obìnrin ni yín.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó ń jẹ́ àmúròde lọ́dọ̀ ọkọ. Àbọ̀rọ̀ mi ò yé yín, màmá?
Ok sà, mo ń gbọ́ yín, mo ń gbádùn yín.
Kò sí nǹkan tó ń jẹ́ àmúròde. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn ìyá wa pasán.
Àmín, àmín, àmín Jésù.
Obìnrin tí ò bímọ fọ́kọ ṣùgbọ́n tó fẹ́ràn ọkọ dénú, tọkọ fẹ́ràn ẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé nǹkan kan. Ẹ̀mí gígùn òun ní ìdùnnú, òun ló dẹ̀ máa ń fún yàn ní, ló jẹ́ kéèyàn ló ń sọ̀yà fún yàn. Béèyàn bá rí dùnnú, kì í ṣe gbogbo ẹni tó bímọ fọ́kọ ló ń fún ọkọ ní dùnnú. Ẹlòmíì ti nájà tiẹ̀, ó ti ná tán níbi tó wà. Ọkọ náà ti nájà tiẹ̀ lórí ìná yí pé mi ò bímọ mọ́. Ọlọ́run wá kọ àwọn méjèèjì papọ̀ lálẹ́, wọ́n wá ń rí dùnnú pẹ̀lú ra wọn. Ọkọ ń rẹ́rìn, ó jẹun tó wù ú, ó ń fọkànbalẹ̀, ìyàwó náà rí fọkànbalẹ̀, àwọn méjèèjì tó ń bára wọn ṣe. Ìyẹn ò túmọ̀ sí pé àmúròde ni wọn o.
Mo gbà tí.
Ẹ má jẹ́ ká gbàgbé ọjà ọkùnrin àti obìnrin. Ìgbà míì wà, dandan kọ́ ni ká jọ nájà yẹn látàárọ̀ o. Ẹlòmíì, ọwọ́ ọ̀sán náà máa jọ bẹ̀rẹ̀ sí nájà. Ẹlòmíì, ọjọ́ alẹ́ ni. Ẹni tó wá bá nájà láàárọ̀ tó bímọ fún, ó lè má wo ibi tó wà tó bá dọjọ́ alẹ́. Ìyá wa JP, jẹ́ ń tẹ̀lé mi sá?
Mo ń tẹ̀lé yín, mo ń gbádùn yín sà, mo ń gbádùn yín.
Ó lè má wo ibi tó wà tó bá dọjọ́ alẹ́ bí nǹkan bá ń ṣe é. Àbí bọ́kọ bá rí wàhálà. Bẹ́ẹ̀ náà dẹ̀ lọkùnrin náà, kó má wo ibi tíyàwó ẹ̀ tọ́jọ́ nájà tó bímọ fún. Ọ̀tọ̀ lọmọ bíbí, ọ̀tọ̀ ní ìdùnnú. A ti rí rí dáadáa, ìyá wa JP. Èmi yìí ti rí rí tó jẹ́ wípé wọ́n jọ fẹ́ra wọn, ọmọ ò pa wọ́n pọ̀, Ọlọ́run ló ń ṣọmọ. Ṣùgbọ́n ìfẹ́ tó yè kóró wà láàrin àwọn méjèèjì. Ìyẹn ò dẹ̀ ní kóbìnrin náà pasán lé ọkùnrin yẹn. Wọn ò jẹ́ kó yán ẹ̀ kéré. Ọmọ ni ò sí bẹ́ẹ̀. Ló lu ìlú báyìí nílé wọn, nílé àwọn ẹbí tiẹ̀, gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀ ti débẹ̀. Àwa rẹni tó tún wá bímọ fọ́kọ ọ̀hún náà tá à ń sọ, tó jẹ́ wípé ìwà ò jẹ́ kí àwọn èèyàn ọkọ ẹ̀ fẹ́ràn ẹ̀. Kò sí tó lè dálẹ̀ tipalẹ̀ máa fi rí èèyàn mẹ́ta mẹ́rin, wọ́n máa bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ àjà lọ. Ìjà lọ, ẹ má jà ṣe bẹ́ẹ̀ kó tó lè rí èèyàn. Ìdùnnú ni ló ṣe pàtàkì o. Kò sí tó ń jàmúròde o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn ìyá wa ẹ pasán lé ọkùnrin kankan.
Àmín, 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 àmín Ọlọ́run.
Iṣẹ́ ọmọ bíbí nìkan lèèyàn fi ń pasán o. Bí èèyàn bá débì kan tó sẹ́nu ẹ̀ kalẹ̀ síbẹ̀, tí o bá mú wà débẹ̀, tí ìfẹ́ tó yè kóró bẹ̀ wà láàrin ìwọ pẹ̀lú ọkùnrin yẹn, gbogbo ọmọ tá à ń sọ ya máa dálẹ̀, a máa lọ ni.
Bẹ́ẹ̀ni sà.
Asán ayé ni, asán ayé ni òyà wa. Akọ́lé ara mọ́tò, asán ayé ni. Ní tó ṣe pàtàkì jù ní pé tí ọkùnrin bá wà àti obìnrin, èyí tẹ̀yìn pé lámúròde yẹn, mo disagree. Ìfẹ́ tó yè kóró tó bá wà láàrin àwọn méjèèjì, táwọn méjèèjì ń tara ara wọn rí dùnú, unhappy, especially towards the end, láti ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́ ọjọ́. Ah, kò sí ní ta tún fẹ́ mọ́. Ara ẹni tó bímọ fọ́kọ tí òwò bí tọkọ wà, ara wọn tó bímọ fọ́kọ nítorí wọ́n rí pé ó sì ń da fọkùnrin yẹn náà ṣe associate ara wọn mọ́. Àbí ẹ̀ tẹ̀lé mi, ìyá wa JP?
Mo tẹ̀lé yín, mo ń gbọ́ yín.
A rí àwọn tó bímọ fọ́kọ tó jẹ́ pé wọ́n ṣì associate mọ́ ọkọ yẹn, wọ́n ti lọ síbòmí, wọ́n ti lọ nájà bòmí, àbí wọ́n ti kọ́kọ́ yẹn, àbí kójú ọkọ yẹn ló kọ̀ wọ́n for certain reason, ṣùgbọ́n nítorí pọ́n rí pé ó sì ń da fọkùnrin yẹn lọ́ ṣiṣẹ́ associate ara wọn mọ́, kì í ṣe torí ìfẹ́. So ọ̀tọ̀ lọmọ bíbí, Ọ̀tọ̀ ni ṣe rí tẹ́yìn pé lámúròde yẹn, ìyá wa JP, ara mi kọ́, mo disagree, ṣùgbọ́n dandan kọ́ ni kó jẹ́ pé mo right. Ṣé mo pé gbogbo ala l'opinion wa?
Bẹ́ẹ̀ni.
Ibi tíjà ti máa ń dé lórí media nìyẹn. Kálukú ló l'opinion tiẹ̀. Ọ̀nà tèmi gbà wọlé ń sìn kọ́ lẹ́lòmíì máa gbà wọlé. Ṣùgbọ́n kinní kan ni mi ò fẹ́ kí ẹ̀yin ìyá wa ẹ̀ nọjà níbikíbi. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ pasán.
Àmín.
Lóòótọ́, kéèyàn bímọ ó ṣe pàtàkì. Ẹni tó bá fọmọ sílẹ̀ lọ ò fàyè lẹ̀. Nígbà táwọn ọmọ bá ṣì wà láyé tán bá mí, tán bá jórúkọ
Max Bowell, exactly nǹkan tí mò ń try àti mú jáde ni Max ń sọ yẹn.
Ṣùgbọ́n ìyá wa, kò sí tó ń jámúròde, ìdùnnú ló ṣe pàtàkì.
Yes sir. Daddy wa, ṣe rí taba ọ̀rọ̀ tẹ́mi ń sọ, mo base ẹ̀ lórí the concept of the whole family.
Yes, sir.
I'm not talking about the husband per se. Ẹ rí i pé mo sọ pé ẹni tí ò bá bímọ sí ilé ọkọ ẹ̀, àwọn ọmọ tó wà níwájú ẹ̀ tàbí àwọn ọmọ tó bí lẹ́yìn ẹ̀, kó kó wọn mọ́ra, kó kó wọn mọ́ra, kó fi wọ́n ṣe ọmọ. Èyí tó bá rí i pé wọ́n dàgbà nínú wọn, Kó máa kó fún wọn.
Ó ṣe pàtàkì.
Tó bá rí i pé òun ò lè pè wọ́n láǹtí, kó fún wọn ní orúkọ àdàpè, irú ìbàdí àrán, ìbàdí ìlẹ̀kẹ̀, nǹkan kan yẹn. What I'm trying to say per se ni pé ní àárín family, kò sí nǹkan tí gbogbo wa lè sọ. Ṣe rí K1 The Ultimate, ìdùnnú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni Emmanuela. But ní àná yẹn, ní àná àti pé látijọ́ tí ìyá ẹ̀ ti kú, àwọn tó fẹ́ fi ṣe aṣọ ìbora tó fẹ́ rí lẹ́yìn òun, òun ni àwọn ọmọ ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè fi ọwọ́ rọ́ àwọn ọmọ ẹ̀ sẹ́yìn. Àwọn ọmọ wọn yẹn dẹ̀ ní ìyá wọn tó bá wà ń bẹ̀, kò lè sẹ́ pé You mother, go and sit down outside, I only want my children." Ibi tí àwọn ọmọ yẹn bá wà, àwọn ọmọ yẹn máa mú ìyá wọn tẹ̀lé wọn ni. Ẹni tí ò bímọ fún, tí ò bímọ fún, kò lè ṣe bí àwọn wọ̀nyẹn ṣe máa ṣe ní àná yẹn. N tẹ́mi ń try àti mú jáde nìyẹn. I am talking about the bigger picture.
Ẹ ṣé, Mo like bẹ́ẹ̀ tí yànnà náà ọ̀rọ̀ fún mi. Ṣé mo pé bọ́rọ̀ wa bá yéra wa, sáríyànjiyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Mo wá fẹ́ kẹ́ ṣàlàyé fún èmi ò débi òkú yẹn mi ò, ṣùgbọ́n mo ti lọ sírú occasion tó fẹ́ jọmọ́ rú ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ kẹ́ ṣàlàyé n tẹ́ mean by n tí ẹni tí ò bímọ fọ́kọ bó ṣe máa ṣe nírú àná yẹn. Àpèjúwe ni mo kàn ń ṣe o, because mi ò mọ àwọn ẹbí yẹn rí.
Ó yé mi.
Bí ó ṣe máa ṣe nírú àná yẹn tí ẹni tí ó bímọ jẹ́ pé òun ló máa ṣe, mo fẹ́ kẹ́ yànnà.
Network o, wọ́n á máa pè ó náà ní.
Irọ́, mò ń gbọ́rọ̀ yín o, mò ń gbọ́rọ̀ yín.
Wọ́n á máa pè ó náà ní bóyá big mummy ló yẹ kán lọ́n pè ní o, tàbí small mummy ní o. Wọ́n á máa pè é. Ìyẹn á jẹ́ kí àárín ìyá wọn gan tí ò like ẹ̀ ṣe mọ̀. Tentatively ni mò ń sọ yìí o. Ó lè má jẹ́ ìyá wọn gan, òun ò mọ̀ bí ìyá wọn ṣe kúrò lé bàbá wọn o, but kò sẹ́ni tó bá ti bímọ fọ́kọ ẹ̀ tó yẹ pé inú ẹ̀ máa dùn sí. Òun ò mọ̀ bí ṣe kò yé yín. Kó bá ti kó àwọn ọmọ tí ọkọ ẹ̀. Ìmọ̀ràn tèmi ni pé ẹ̀yin obìnrin, àwa obìnrin, gbogbo àwa obìnrin, tí ọkọ wa bá ti bímọ ká tó mọ ọkọ wa, tàbí àwa la ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ wọn ni, kò jẹ́ tí bímọ tún bímọ síta ni, àwọn ọmọ wọn yẹn, jẹ́ ká kó wọn mọ́ra. Ìyẹn ni mo ṣe sẹ́ pé ọlọ́mọ ló láyé.
Ó di dandan.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ìdùnnú
Ẹni tẹ́ ṣàlàyé fún mi, n tẹ́ ti ṣàlàyé kó yé mi, ẹni bí ìyá àwọn ọmọ yẹn, ẹni bí táwọn ọmọ yẹn bá wà nírú àná yẹn, ìyá wọn máa wà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, majority of them.
Ẹni bí ìyá wọn ṣe máa ṣe, ó máa yàtọ̀ sí irú tó máa tọ́ sí ìyá wọn, ó máa yàtọ̀ sí tó máa tọ́ sí ìyàwó tó wà lọ́dọ̀ ọkọ tí ó bímọ.
Ẹ kì í ṣe bí ẹ kì í ṣe bí bóyá Kì í ṣe bóyá bíi pé wọ́n fẹ́ gbé nǹkan fún wọn. Ṣẹ́wọ̀n pé irú èmi àti ẹ̀yin báyìí, for example, káyọ̀ pé ìyá wa ṣì wà láyé, ta fẹ́ lọ ṣe nǹkan ní family bàbá wa, ṣó ti yé yín? Wọn ò ní lè fi ibi tí n bá wọ̀, tẹ́yìn náà bá wọ̀, wọn ò ní lè fi ọwọ́ rọ́ ìyá wa. Tí ìyá wa bá tẹ̀lé wa lọ síbẹ̀, wọn ò ní lè fi ọwọ́ rọ́ wọn sẹ́yìn. Kò yé yín? Wọn ò ní lè fọwọ́ rọ́ wa sẹ́yìn o. Tá a bá wọlé, à á wọlé ni ìyá wa tẹ̀lé wa débẹ̀. Bí ìyàwó tiẹ̀ kí n bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, á wọlé síbẹ̀. Ṣó ti yé yín? Òun náà á wọlé, ṣùgbọ́n torí pé àwa ọmọ la ní òde ọjọ́ yẹn, àwọn ọmọ yẹn ni a máa ṣe so many things of it. Òun tí ò bímọ, tí ò dẹ̀ kó àwọn ọmọ mọ́ra, tàbí tó kó àwọn kan mọ́ra, tí ò kó àwọn kan mọ́ra, ṣe mọ̀, a máa ṣe tìkọ̀tìkọ̀, kò ní lè ṣe bí àwọn ọmọ ṣe máa ṣe. Ìyá tiwa dẹ̀ ní a máa follow line táwa ń ṣe, táwa ń tọ̀ lọ yẹn, òun ló máa follow. Kò yé yín? Nǹkan tí mò ń try àti sọ nìyẹn. The bottom line is that, àmì, the bottom line.
Gbogbo ẹ̀yin ìyá wa, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ pa sán bí kẹ́ bá ti lọ́jà.
Àmín, àmín, àmín Jésù.
Àtọ́jà ọ̀rọ̀, àtọ́jà ọ̀sán, àtọ́jà alẹ́, kò sí kankan nínú yín tó máa pa sán. Bí èèyàn bímọ fọ́kọ, kò ní pa sán. Bí òbí, kò ní pa sán. Mo kí gbogbo ẹkú ètò. Ó yẹ máa bẹ́ẹ̀ tó yín lọ.
Ẹ ṣé. Ẹ ṣé, thank you, God bless you, sir. So the bottom line is that make your children, your husband's children, tó bí kò tó mọ̀ ẹ́ àti tó bí lẹ́yìn ẹ́, make one your friends. Not all of them will want to be your friend, but make them your friend. Honestly, Make them your friend, because èyí tó bá ti dáa nínú àwọn ọmọ yẹn, òun ló máa ṣe bí alpha níjọ́ yẹn. Mo rántí ìgbà tá à ń sin bàbá mi tó ti sọ, obìnrin ní majority of àwọn tí ìyá mi bí. Ìyàwó bàbá mi, ó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ báyìí, ó ń yí àwọn ọkùnrin yẹn lọ bí ilẹ̀ bí ẹni ni. Ṣùgbọ́n as of the time tí bàbá mi kú, ọwọ́ àwọn obìnrin yẹn ló wà lókè in terms of pé kí owó jí síyàn lọ́wọ́. Níwọ̀n ọba kékeré tiwa, àmúbẹ̀ yẹn àgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹwà tómi, how are you? Yes, tó bá fẹ́ fẹ́ bàbá dami, you have to marry the children, especially ibi táwọn tí ọwọ́ àwọn ọmọ yẹn tó gbé sókè tàbí tí wọ́n need help bàbá wọn fún nǹkan kan. You understand what I'm saying? Tó jẹ́ pé wọ́n ti tó tán, atótilé tán lọ ni wọ́n nígbà yà. Àwa tó pè ní obìnrin, àwa gan la sí bàbá wa. Àwa tó pè lóbìnrin la sí bàbá wa. Adẹ ẹ̀yin náà mọ̀ pé tí n bá fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀, máa ṣe tán ni. Wọ́n kọ́kọ́ mú ọmọ aṣọ kan báyìí tẹ́lẹ̀. Nígbà tí kẹ́mi tó dé, wọ́n ti ní aṣọ táwọn ènìyàn, aṣọ tí gbogbo àwọn ọmọ máa wọ̀ rèé o. Ṣẹ́rí tí mo dé mẹ́mí, tí mo ti lọ sí Switzerland, tí mo ti ra aṣọ, mo kó aṣọ sọ́run àwọn ọmọ. Àwọn ta ló máa bá yín wọ ilé ìtẹ́ tẹ́tẹ́tẹ́ mú yìí? Adáyàtọ̀ téńté ni wá, téńté, you understand? And that is it fún àwa obìnrin. Love your husband children. Àti pé obìnrin tí ò bá bímọ fọ́kọ, tí ọkọ yẹn bá ṣèṣì pass away ní Yorùbá land, ní Nàìjíríà wa ń bẹ̀ yẹn, ọwọ́ tó máa fi mú wọn kò ń ṣọwọ́ tó dáa. Bó ṣe ẹyọ ọkọ ló bí tó jẹ́jẹ́ pé Ọlọ́run má jẹ́ àbí dìndìnrín lọ́mọ kó dàbí dọ̀dọ̀yọ̀ yẹn, you understand? Kó jẹ́ pé dìndìnrín tó ń dátọ́ bí dọ̀dọ̀yọ̀ Maryland yẹn ni tó ní ìyá wọn jáfùrọ̀ ìyá òun jọ yẹn, kó jẹ́rú ẹ̀gan ló bí, wọ́n á sì wò ó mọ́ ẹ lára ipe ó sì bí ọmọ kan. Ṣùgbọ́n bí téyàn ò bá bímọ sí ní Nàìjíríà, Ọlọ́run á lọ́ra K1 apẹ́ wọ́n gùn lẹ́mìí ní family wọn, you understand? Assuming pé ọ̀tá ẹ̀ ló kú, you understand, those children are the one that will bury their father. Wọ́n dẹ̀ máa lẹ́nu bẹ̀ gan, at least ní occasion yẹn. Those children atótilétàn ní gbogbo wọn, majority of them, àwọn tó ti dàgbà nínú wọn. Àwọn kéékèèké yẹn, wọ́n lè máa sọ pé okay, wọ́n sì ń retí nǹkan lọ́wọ́ bàbá wọn, you understand? Irú àwa báyà retí nǹkan kan lọ́dọ̀ bàbá wa. Mo sin bàbá mi, mi ò retí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Ìgbà tó ń pín ogún gan, mo nílé ìtọ́ fún mi pé I don't want it, mi ò fẹ́, mi ò fẹ́, nítorí pé èmi gan mo ti ní ju nǹkan yẹn lọ. And that is why jẹ́ pé nígbà tí màá kọ́lé mi kejì, mo lọ kọ́ sí Àkúrẹ́. Táwọn gan débẹ̀, wọ́n mọ̀ pé ṣé ilé tí bàbá kọ́ tó jẹ́ pé decking house ni, nígbà tẹ́mi dẹ́ kọ́ three bungalows ṣoṣoṣo sínú estate kan, ṣé mi ti kọ́ ju eléyìí tó fine jù lọ síbẹ̀? So nǹkan tá à ń sọ nìyẹn. Téèyàn bá bímọ sí family yẹn, wàá lè lẹ́nu dáadáa, wàá lè yan dáadáa. Ohun tí mò ń try àti sọ nìyẹn. Ọ̀tọ̀ ni husband and wife ìdùnnú, ó yàtọ̀ sí family affairs tí a rí ní àná yẹn. Ọlọ́mọ ló láyé, ọlọ́kọ ló lọ́bẹ̀, ọlọ́bẹ̀ ló lọ́kọ. Ìyẹn ni òwe Yorùbá yẹn lèmi kàn try àti yànnàná in my own little way. Ẹ ṣe. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí Glasgow. Glasgow wọlé 10 10 naira. Má mú pound sterling dání, eléyìí ó gbà kó eléyìí ṣe kò gbà fún pound sterling, náírà ni wọ́n ná lọ́dọ̀ àròkéṣe. Ah, tàròkéṣe náà ò ní pẹ́, nítorí pé mo fẹ́ gé kúrò kí n lè gbé òun, kí n gbé sí orí TikTok mi. Ṣẹ́ni tó bá ti pẹ́, tó ti wà, tó jẹ́ pé manipulator nìyẹn, tàbí tó ní manipulative skills, gbogbo gbogbo èèyàn ló máa mọ̀ ẹ́ kárí kárí kárí. Ṣẹ́rí ọjọ́ tí arọ kéṣe tí wọ́n bá ṣe ẹsẹ̀ ẹ̀ tán, bí wọ́n ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n ṣe ẹsẹ̀ tí wọ́n ṣe kàgà, àní gbọ́ nǹkan tó ń jẹ́ Facebook fracas mọ́, because arọ kéṣe yẹn gangan òun ni ló ń jẹ́ Facebook fracas. O ò sí ní team kan, bó ṣe máa ń wọlé sí wọn lára nìyẹn o. Hey, ẹ jẹ́ kí bá yí kí ẹ Mercedes yín, kí bá yí kí ẹ Mercedes. O tún wá lọ ibi tó ti lọ lẹ́ẹ̀kínní, tó lọ lẹ́ẹ̀kejì, tó lọ lẹ́ẹ̀kẹta, tó lọ lẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún tó máa wọ ibi bẹ̀yẹn nìyẹn. Ó wá fẹ́ wọ̀ wọ́n, àwọn key holders, stakeholders ló wá ní kó máa fún ẹ ní phone number kó o lè wọlé sí wọn lára. Ṣe rí arọ kéṣe, ó lè ta gbogbo nǹkan tó ní láti fi ṣe pepper dem. Ó lè ta gbogbo nǹkan tó ní, ó lè ta gbogbo nǹkan tó ní láti fi ṣe pepper dem. Á wá lọ máa tú gádà ẹ̀ later. Tí wọ́n bá jẹ́ pé bó ṣe sọ kọ́ fóun sínú group, Tó fẹ́ ṣe níbi bá dé kìnnìkan kìnnìkan, á make sure pé òun ló ń dáwó jù. Tó bá ní kó dá £200 for example, tó bá ní kó dá £2,000 for example, Arọ̀kéṣe á dá 5,000. Arọ̀kéṣekéṣe á dá 5,000 kó lè penetrate sí gbogbo wọn. Á wá wádìí wọn. Ìrẹ̀lẹ̀ tó wà ní Canada yẹn, á wádìí ẹ̀, á máa pè é. Ìwọ fẹ́ gba phone number àwọn tó gbà lánàá, bá tí wọ́n jẹ́ nìyí. Nígbà tó wà ó dà sọjí, gbogbo àwọn tó gba phone number wọn dà, ó bá tí wọ́n jẹ́ ni. Ìgbà tó wà lọ́dọ̀ Ikeọlá, gbogbo wọn pátápátá, gbogbo àwọn tó gbà, tó bá fẹ́ dó wọn, wàá dó wọn lórí cyberspace, wàá dó wọn ní lẹ́yìn cyberspace oníkébékébé. O rò pé wọ́n ti mọ̀ ẹ́ ṣé nítorí pé wọ́n sọ pé "Hello my daughter", wọ́n yín mú sí ẹlẹ́yìn ni. Ó ń bá tí wọ́n jẹ́. Ìwọ fúnra rẹ̀ ó dẹ̀ ti sọ òní òní tí àwọn tó ń ní àwọn yẹn ò ń ṣe Facebook fracas. Tó bá ti fẹ́ wá máa ṣe Facebook fracas, orí ìkànnì yẹn lòun á ti wá máa dá wọn lóhùn. Ó ṣàìmọ̀ pé wọ́n ti mọ̀ ẹ́ pé èèyàn jákujàku ni ẹ́. Bó ṣe ń túlé ló ń tú ṣọ́ọ̀bù, ló ń tú school, ló ń tú yunifásitì. Kò síbi ibi tó bá ti wà ṣá, wàá tú ni. Nígbà tó wà under AJ team, bó ṣe fi òbú ẹ bá àárín Prince K àti ẹ̀mí ló jẹ́ nìyẹn. Fake love ọ̀dọ́ tèmi, ó ti padà wá lẹ́ẹ̀mẹ́ta tí mo ti gbẹ́, mi ò lè gbà ẹ́ mọ́ láyé. Ṣé wàá rí bọ́ ṣe fojú ẹ yílẹ̀ kiri? Àròkéṣe, wọ́n ti wá kán ẹ tán báyìí, wọ́n ṣẹ́ gbogbo egun ẹ, wọ́n ṣẹ́ wọ́n rárá ẹ róbóróbóróbóróbóróbó. Mo mọ̀ pé lẹ́yìn chat mi sí wọn sọ ẹ́, àwọn bá tiẹ̀ gbá padà, àwọn máa ṣe àwọn tó bá ṣe ẹ́, àárín wọn ti tú yangayanga, torí nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn. Ó fẹ́ mọ nǹkan tó ń dún nínú rédíò, ó ṣe fún Straight from the Heart now. Ó fẹ́ mọ orúkọ ẹ̀, ó fẹ́ mọ ibi tó wà. Ó ní kó fún ẹ ní bank account ẹ̀, kó o lè bá a lọ sọ fún àwọn tó wà Nàìjíríà, kọ́ bẹ́ẹ̀ lọ, kọ́ bẹ́ẹ̀ trace ẹ̀, kọ́ bẹ́ẹ̀ gbójú ẹ̀ jáde ní báǹkì yẹn. Ó fẹ́ lọ mọ èèyàn kan, ó fẹ́ mọ èèyàn kankan, wàá mọ̀ èèyàn ní báǹkì yẹn, wàá bá ẹ gbé ojú ẹ̀ jáde, wàá fi phone number ẹ̀ gangan tó ń lò sí, kó tó di pé Ọlọ́run ṣàánú ọmọ ọlọ́mọ. Ó mọ̀ pé ó fẹ́ dàrí èmi àti Straight from the Heart rú, tó tọ́ọ̀nù kan tọmọ yẹn sọ, tó sẹ́ pé mi ló ń bá wí, tó wá bá mi, tẹ́mi náà ro tí mi ro mí ní méjì, tó pé èmi gan, èmi náà gbé tọ́ parí tí mo ti ṣáná sí látà, tí mo fẹ́ máa sọ̀rọ̀ sí Straight from the Heart, kó tó di pé Straight from the Heart ní ah madam ẹ̀ẹ́dẹ̀ rówó, kémi náà tó wá rówó kí torí pé àbátẹnijẹ́ gidi ni ẹ́. Arọ́kéṣe, Ọlọ́run ṣeun tí gbogbo àṣírí ẹ tó ti ń tú sí gbogbo èèyàn lọ́wọ́. Tó o bá ti fẹ́ báyàn jà, wàá lọ máa gang fight. Wọ́n pè é lánàá, wọ́n ní gang fighter nìyẹn. Wọ́n ti dá ẹ mọ̀. Ó ní nǹkan méjì tó ń fi inú ẹ rò ju Facebook fracas lọ. Inú ẹ̀ ló ń sùn sí, inú ẹ̀ ló ń jí. Bó ṣe jẹ́ pé wọ́n ń gbàdúrà ní chọ́ọ̀chì tẹ́ ẹ lọ, tẹ́ ẹ ń pè ní no NSP kìnnìkan kìnnìkan, wọ́n ń gbàwẹ̀ ń bẹ́ o. Wọ́n sì ń wo bó ṣe fẹ́ bà tàwọn jẹ́. Irú Adé Adédèjì yẹn, Lọ́rẹ́ Martins yẹn, bó ṣe fẹ́ mọ phone number wọn, tí wàá fi wádìí, tí wàá fi trace ibi tó ń gbé, tí wàá lọ máa gbé oúnjẹ òfò, ẹ̀fọ́ òfò, rice òfò, jollof rice òfò, tí wàá lọ máa gbé fún wọn. Ìyẹn ló ń bá káàkiri. Ẹ̀sìn ẹ̀ pọ̀ gidi. Excuse me. Kò sígbà tí wọ́n bá bá yànjà, kò dìgbà tí a bá ké ooo à ń bá yànjà. Ṣó rí i pé wọ́n fi ẹ́ sí arm's length, wọ́n ń wù ẹ́? Even kékeré ẹkùn àwọn ike ó ṣe update fún ẹ. Ayé ẹ ti bàjẹ́. Ó dìgbà tí ìwọ àti àṣàmẹ́gun tẹ bá kúrò ní orí ìkànnì yìí, tá a rán yín lọ tẹfẹtẹfẹ, kórí ìkànnì tó lè wà òkè. Ẹ̀yin gang fighters, ẹ̀yin amú nǹkan kékeré kásáré sọ́dọ̀ tọmọyàn lọ́wọ́, kásáré tó ti torí ẹ̀ ká máa báyọ̀ jà. Àṣàmẹ́gun sì yóò lè wá sọ fún wa náà. Ṣèdí case ẹ̀ parí lánàá, ṣé wọ́n sọ pé guilty fẹ́ nìyẹn? Kí ni verdict ẹ̀? Tó bá jẹ́ pé ọjọ́ tí wọ́n bá ti sọ pé guilty, judge yẹn lè sọ sentence yẹn fún yàn yẹn lánàá yẹn. Wọ́n lè sọ sentence yẹn fún yàn lánàá, ọkọ sọ pé to be sentenced some other time. Wọ́n á sọ date tó máa gba sentence yẹn fún wa. Ó jẹ́ ká mọ̀ náà. Tó bá jẹ́ pé case yẹn favour ẹ̀ lánàá ni 24th, 24th ló yẹ kó parí case yẹn. Àná ló yẹ kí case yẹn parí. Tó bá jẹ́ pé ó favour ẹ ni, wàá ti bọ́ síta, wàá ti wá kígbe, "Mami Water, ẹ ṣe é. Ìwọ ni Mami Water lánàá, ìwọ ni màmí." Ìyẹn tiẹ̀ ní ti àṣàmẹ́gun arọ́kẹ́ṣẹ́. Ìwọ là ń sọ̀rọ̀ pẹ̀. Wọ́n ti wá mọ̀ ẹ́ pé o ní manipulative skills ni ẹ́. Wọ́n ti mọ̀ yí pé ibi tó o bá wọ̀ báyìí, arábìnrin olójú dúdú yẹn sọ fún ẹ yí pé tó bá fẹ́ fóun ní nǹkan, lè fún un ní nǹkan based on oh, kò dìgbà tó bá wọ inú team òun lọ, tó lọ jókòó tí wọ́n ń bẹ̀ yí pé kó tó mọ nǹkan tó ń lọ, ó fẹ́ máa ṣe meeting. Tó bá yá wà, wàá ti sáré wọ bó ṣe gbogbo group, bó ṣe kó sínú àwọn ẹ̀mí lò àti Prince K ìjọ yẹn nìyẹn, torí pé wà nínú group wọn.
Ètò bá ti mọ phone number wa lọ máa private chat ẹ̀, wàá máa show wọn lọ́yàn ẹ̀, wàá máa show wọn nídìí ẹ̀, káyé ẹ tó bàjẹ́ sí sórí team yẹn. Ìsìn náà wọ́n tún gbà ẹ́ padà. Ẹ̀ẹ̀mélòó ló ti lọ sọ́dọ̀ Dọ́kàsì tó ti gbà ẹ́ padà? Á ti tú ẹ̀ẹ̀mẹ́fà. Ẹ̀ẹ̀mélòó ló ti lọ sọ́dọ̀ olójú dúdú tá a ti gbà ẹ́ padà? Èmi gan, ẹ̀ẹ̀mẹ́ta sí ẹ̀ẹ̀mẹ́rin ni. Sọjí ńkọ́? Ìwọ wà lára àwọn tó ba ayé Sọjí jẹ́. Sọjí fẹ́ máa impress ẹ̀ náà, òun ló ṣe gbogbo ohun tó ṣe yẹn. Yeah, she wants to be everywhere. She wants to be everywhere. Kọ́ ṣe pé ta ló dáwọ́ ju Abe Rufus ni? Ta ló kọ́kọ́ dáwọ́? Ta ló kọ́kọ́ dáwọ́? Àbí náà tún pàápàá ni? Èló ló dá? Èló ló ṣe? Nǹkan tó fẹ́ bá ṣe nìyẹn. Pepper dem. Wọ́n ti wá mú ẹ̀ sí olórí àwọn gang fighter. Àròkéṣe kò sígbà tó ní máa pẹ́ lórúkọ yẹn torí arọ nìyẹn. Ó dẹ̀ máa kéṣekéṣe káàkiri ni. Pápápá náà dún ẹ̀yẹ lọ́sẹ̀ ń pè ní Àmínátù pápápá. Yọ̀dí ẹ ọmọ yọ̀dí ẹ sẹ́yìn oko fẹ́rọ́ kọ́rọ̀ sí yẹn ni. Àgbàlagbà bíi tiẹ̀, kó máa gbé nudity ara ẹ̀ jáde, kó máa fọwọ́ afọ ẹ̀ díẹ̀. Ó yá, ẹ̀mí lọ́la ni. Ó yá, gbé sókè, agbẹ́sẹ̀ kan. Ó yá, gbé kọ́rí table. Ó yá, fẹ́ jẹ́ kí n wo bí irun òbò ẹ ṣe rí. Ṣòfa lónìí, o ò tí ì fa dán. Ó yá, tọwọ́ sí fi rò ó. Ó yá, fìdán kábéjì sókè, fi ra orí ọyàn ẹ, gbọ́yàn ẹ sókè. Gbogbo ẹ̀ ni ẹ̀mí ló ń bá ẹ ṣe lórí burúkú. Wọ́n á wẹ́ni tí ó bá ẹ pẹ̀mí lò, òun wẹ́ni tí ó bá ẹ lọ sọ́dọ̀ MC Olúọmọ tí ó bá ẹ gán ẹ̀ down. You are so vicious. Samuel Samson, Samuel Samson Abraham La, yeah, aberu fuck ló yẹ kó máa pè é. Òun ní ó cyber fuck everybody on this lane ní pátá, including Sọjí, débi pé ìyàwó ẹ̀ ò fẹ́ gbóhùn ẹ. Ìyàwó ẹ̀ ní, "I hate you with poison." Ìwọ fúnra rẹ̀ ló fẹ́nu ara ẹ̀ sọ. Ó gbóúnjẹ, ó send oúnjẹ láti Glasgow, ó send ẹ lọ sí ọ̀dọ̀ Sọjí. Sọjí ní òun ló òun order oúnjẹ yẹn níyàwó ẹ̀. Nígbà tó jẹ́ tán, tíyàwó ẹ̀ sọ, tí Sọjí sọ fún ìyàwó ẹ̀ báyìí, ìyàwó ẹ̀ tọwọ́ bọ̀ fún, ó lọ bí gbogbo oúnjẹ yẹn dànù ni. Tó bá Sọjí jà, èpè tó fún Sọjí ńjọ́ náà lọ́hùn ló ja Sọjí tí Sọjí ṣe lọ sẹ́wọ̀n. Gbogbo àwọn tó bá ṣe pátá, èyí tí ò bá rí court case yé, á rí ẹ̀wọ̀n he. Olójú dúdú tó ń bá ṣe, òun court case wà lọ́rùn ẹ̀. Ẹ̀rọ káàsì tó ń bá ṣe, ó ní court case lọ́rùn ẹ̀. Sọjí ìyẹn rẹ́wọ̀n he. Gbogbo Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ló yọ mí, tó fi àánú ẹ̀, tó fi àánú Ọlọ́run ló bá mi yọ ẹ́ dànù fókí nínú life mi. Ó gbóúnjẹ, oúnjẹ, àwọn oúnjẹ tó ti bàjẹ́, àwọn oúnjẹ ọ̀fọ̀, àwọn oúnjẹ òfò. Èmi ò rò pé màá jẹ, èmi náà máa tó síwájú ni. Ẹ wo abẹ́rúfọ̀sì kò wá o, bá ti kò báyìí já, ẹ bá mi há sínú green bin, ẹ dànù. Olóbùkú, ẹni àìjírí, ẹni àìjíkò, gbogbo èèyàn ló ti mọ̀ ẹ́. Ó fẹ́ gba phone number Lọrẹ Martins, ó gbẹ́ fa gbogbo àwọn ṣàràkí ṣàràkí. Wà á, how dare you? Ó lọ fi ẹjọ́ Adédèjì, ó lọ fi ń sùn ẹ́. Irú yẹ̀yẹ́ yín káyẹ̀, ó ń pè òun fẹjọ́ sùn káàkiri. Ibì kan ò lè jókòó sójú kan. Adágún odò kúkú ni ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó o dẹ̀ jókòó, kó má ṣe tiẹ̀ lọ. Nígbà tó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe, inú ìnira ni. Bó ṣe ń fowó fún àwọn wọ̀nyẹn, wọn kàn ju 22 tó wà lọ́dọ̀ ẹ̀. Bó ṣe live chat báyìí, 15, 10 ni. Owó dẹ̀ ni gbogbo wọn fẹ́ wá gbà lọ́wọ́ ẹ. Owó ló fi ń ràfẹ́. Àwa tá a fowó ràfẹ́, tó jẹ́ pé à ń ṣe nǹkan, à ṣe give away, but à ń ṣe nǹkan sáàárín community. Look at àwọn èrò lọ́dọ̀ wa, àwọn tó nífẹ̀ẹ́ wa ni. Wọn ò wá síbí nítorí pé a fẹ́ fún wọn ní give away. Wọ́n fẹ́ wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ ni. Arọ kéṣekéṣe, how market? O rí bí ilé ayé ẹ ṣe porúkúrúmuṣu, o rí bí ilé ayé ẹ ṣe rí rádaràda. Túwọ̀ ẹ ṣe, ìwẹ́ ò dáa. Bẹ́ẹ̀ ni, ah, bàbá Káyọ̀dé, hey, tó bá ti mọ̀ yín, tó mọ phone number yín báyìí, àdírẹ́sì ló máa máa béèrè kó lè bá àmọ́ gbogbo nǹkan pa yín tán pátápátá ni pátápátá. Àdírẹ́sì tí ẹ ò dẹ̀ lè filẹ̀. Olórí burúkú, ọmọ àlè játijàti. Inú ilé ẹ ò tó, nuclear family ẹ ò tó, débi tí extended family ẹ máa tò. Gang fighting ni. Hey Mercedes, wọ́n fìyẹn gbowó báǹkì, wọ́n fìyẹn gbowó. She's so lonely and so pathetic. She's also a pathological liar. She will just sit down there, say 24/7, strategizing on how to fi orí èèyàn méjì kó fi gbára. O fẹ́ dàrin, o fẹ́ dàrin, o fẹ́ dàrin wọn lú. Wọ́n mú ẹ, wọ́n ti mú ẹ, wọ́n mú ẹ, wọ́n yọ ẹ so, wọ́n yọ ẹ fó dání pé ta ni wọ́n ti dá ẹ mọ̀. So kò síbi tó lè lọ. O ò lè wá sọ́dọ̀ àyèjẹtì, o ò lè wá sọ́dọ̀ mi, o ò lè wá mọ́. Dání kan jókòó ẹbí adágún odò síbẹ̀, kó o máa tóbi fàáfún fàáfún, kó o di fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ́ gẹ̀gẹ̀. Ìwọ gan ló yẹ kó máa pè ní fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ fẹ́ gẹ̀gẹ̀. Arọ̀kéṣe, bẹ́ẹ̀ ni ẹ máa píìsì ti mí sí. Arọ̀kéṣe ni, arọ̀kéṣe. Ó máa try àti very sneaky, as very sneaky, pretend that she has money. Kò dẹ̀ ní kọ́bọ̀ lápò.
Even the one that she did last year, she collected £200 for one old boyfriend. She had not returned it. Tó máa bá this week challenge, this week challenge, akọbáyì akọbáyì sórí kìíní ẹ ní mọ̀ pé owó tó yá ni. This week challenge, ẹ rí dáadáa. This week kolo challenge, kò sẹ́ni rán iṣẹ́. This week kolo challenge, akọbáyì síbẹ̀, ó lè kó 250, owó tó ń yá ni o, a kò síbẹ̀. So this week àwa máa kó sínú ẹ̀. Notwithstanding, ó ti ya, ó ti gé abẹ́ ẹ̀bí eléyìí, kò yé yín ṣe bẹ́ẹ̀ mọ̀. Ṣàpè ó bá ti kó sí, ó lè ti gé abẹ́ ẹ̀, á rọra kó nǹkan ẹ̀, òun ló máa wá ṣò, òun ló máa wá ṣò fún yín. Nígbà tí òrí yẹn ṣe mọ́tò nípa àṣírí òtún fẹ́, ó lọ yá £200 lọ́wọ́ bọ̀bọ̀ kan. Òun fúnra ẹ̀ ló fẹ́ nára ẹ̀ sọ fún mi. Bọ̀bọ̀ yẹn ń sìn ní £200 yẹn ló bá ló pariwo pé òun máa ṣe ṣò fún àwọn, máa threatening èèyàn pẹ̀lú ṣò. Ta ló mú ẹ? Ah, ọjọ́ kan pè mí, "Mummy, mummy." Mo ní kí ni? Ah, ṣé mo pé wọ́n ń wò wá ṣá? Òun lọ́rẹ̀ẹ́ kan ní CBN ló ní, ah, Abbey Rufus yẹn nìyẹn bá ní, ah, ṣé wọn náà ń wò wọ́n? Ló ní à ń wò ó. Ah, Abbey Rufus, wọ́n ń wò wá ní CBN. Mummy, wọ́n mọ̀ yín CBN. Lizzy, Lizzy, how are you, my dear? Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀, máa jó lọ, Ọlọ́run wà lẹ́yìn ẹ. My darling Lizzy, aya Alhaji Lateef, di ààrẹ bọ́ba ṣèlú ọ̀fìdènà mo kí ẹ. Kó mọ́ lẹ́ni wàá wò ó, ó kó sí lórí gbogbo nǹkan tá à ń ṣe lórí Facebook yìí, ó kó sí lórí. Ta ló mọ̀ kòlú ẹ lọ́yọ̀ọ́? Abbey Rufus olóbo olóbo pàǹdọ̀rọ̀, Abbey Rufus, ẹni tí wọ́n ń dó lórí cyberspace, ó yẹ pé àwọn alábàárù Glasgow ló ń dó ẹ. The first person tó jẹ́ pé ó bá ṣe tó fi tó introduce sí mi bí American kìíní ni bọ̀bọ̀ yẹn tó ó ló wá láti America. I'm not sure about that. Tí bọ̀bọ̀ yẹn wá ń ṣiṣẹ́ tí ò ní good visa, but tó ní ó ní American passport, kì í ṣe ọwọ́ ló fi máa ń ru ẹ lóbò àbí Rufus. Nígbà tí yẹn fẹ́ gba gbogbo owó ẹ̀ tán, tí ò bẹ́ ṣe ọbẹ̀ tó dùn kọ́ ló lè dànù, tó jẹ́ pé ó dú ẹ dú ẹ dú ẹ dú ẹ dú ẹ dú ẹ mọ́bẹ̀, ojú kan ló máa jókòó síbi adágún odò, kò lè jáde nínú mọ́tò. "Give us two bags of ẹ̀fọ́ rírò, one bag of àlùbọ́sà." Bó ṣe wá máa kò lè jáde nínú mọ́tò, kò lè jáde nínú mọ́tò. Adágún odò, adágún odò, wọ́n ti mọ̀ ẹ́. Ẹlẹ́gbọ́n lóbò, orí jákujàku, ẹ̀rí bó ṣe rí, àpò ẹ̀wà játijàti, orí báǹkùtù báǹkùtù fẹ̀rẹ̀gẹ̀dẹ̀dẹ̀dẹ̀. How market wọ́n ti mọ̀ ẹ́ as gang fighter. Bó ṣèmi ni ẹ́, máa rọra jókòó sí àyè mi, máa kú ò ní tiẹ̀ ní títí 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 torúkọ ẹ máa fi parẹ́, tó yẹ pé àti péjì ẹ nígbà kẹrí péjì tó ṣì yẹn, ìlara kọ́ra òbídì òun ló ṣí. She was dragging the other time despite all the evil she has done. Bẹ́ẹ̀ ni bó ṣe máa ń ṣe nìyẹn, torí kọ́ra òbídì ni. Ah, mummy, àwọn náà tó bá di kọ́ra òbídì, àwọn náà bá di kọ́ra òbídì. Mò ń sọ fún ẹ, mo ní views ni. Ẹni tó bá ti ní 1 million view, tó bá ti ní 1 million follower, 1 million plus, òun ló lè jèrè Facebook yìí. Ṣùgbọ́n tó o bá ní, ó wà lórí 26 26K. Àwọn kan tá a ní 100K gan, àwọn tó ní 300, tó ní 400 gan, kí náà ń pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn gbà tí Facebook kọ́kọ́ bẹ̀rẹ̀. Nísìnyí, if you don't have a million follower, you cannot make nothing on your page. Owó táṣẹ́rẹ́ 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 ni. And if you don't have over 1,000 views, 100K views on any video that you make, ló tó lè pa $100. Tó bá ti less than that, ó lè pa $100. So èyí tó bá ń ṣe chat lọ́sẹ̀, tí o dẹ̀ ti rí chat yẹ, tí chat yẹ ò mú 100K wá fún ẹ, 100K views wá fún ẹ lọ́sẹ̀, tó yẹ pé chat kan jẹ́ ló dẹ̀ ń ṣe, o ò tí ì lè pa $100. O ò lè pa $100 níbi tí Facebook algorithm tó pín owó yẹn dé. O mọ̀ gbogbo àwọn tó ti dà tó wà Nàìjíríà ló ti di content creator tán. Yes, I hate unstable and irresponsible people like Arokeshe. Arokeshe ò ń ṣèyàn tó dáa. She can dish out, but she will never want to take. Ó gbọ́ gbọ́ lójú ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kí o bá ṣe chat kan, ìyàwó kọ́ bá ìwọ àti ta ni, ìwọ àti ta ni, níwájú ta ni, àti níwájú ta ni, àti ta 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 ni. Wọ́n manipulator. A máa sá kiri ní gang fighting ní update ẹni burúburúburúburú. Wọ́n ń ṣe update fún èèyàn tó kì í tó ń ṣe team member. Kò dẹ̀ yára ẹ̀ ń brain. Wọ́n ṣẹ́nu kù fún ẹ gidi lánàá o, wọ́n ṣẹ́nu kù fún ẹ o. Bọ̀dọ̀ bọ́lẹ̀ ṣe sọ yẹn náà tá a rí lórí Láyọ̀, torí Láyọ̀ la ti ń wo gbogbo ẹ̀. A rí pé ó bá ẹ lámbà yẹn bá ẹ níbi tí ò dáa. Ó ń fẹ́ di kọ́rọ̀ òbídì, ó máa di kọ́rọ̀ òbídì, ó máa di kọ́rọ̀ òbídì, ó máa ti di kọ́rọ̀ òbídì tán. Bẹ́ẹ̀ ni à mọ́ kí ni gbégbágbúgbà Ó ti rín ni, ó ti rín, kò dáa. She can never change. She's a chameleon, kò lè ever change. She's a leopard rather. She can never change because ẹ mọ̀ nǹkan tó ṣe lè ṣe, sadist ni, narcissistic person ni. She can never change, she can never change. Torí pé mo wà lórí bẹ́ẹ̀dì ní kí lápẹ́ sí ti room ni mo wà ní màá ṣe tábúrẹ́gẹ́ jìgẹ́ orí wheelchair ló jókòó sí gbàmú ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ò tiẹ̀ sì ń lè fi crutches méjì rìn, ṣùgbọ́n sìn orí wheelchair ni, ọba àwọn oní wheelchair ni, torí ẹ̀ ló ṣe wá tóbi. In fact, ẹ wò bó ṣe tó rè ṣẹ́rí kínní kan tí wàá gbé kan sí, kan tí gbé kan sí pillow ìbáyìí, bó ṣe rí fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ nìyẹn. Ojú kan tó bá jókòó síbi adágún odò yẹn láwa máa ti wheelchair yẹn, láwa máa tì í. Ẹ̀dẹ̀ túmọ̀ pé tó bá ti wheelchair yẹn, ẹ máa fẹ̀ tó báyìí, láwa máa wá tì í, ká máa tì í orí wheelchair ni. Bó dẹ̀ ṣe jókòó sórí wheelchair yẹn, ìwọ ni kọ́kọ́ ló wà lórí wheelchair. Àwọn míì tó wà lórí wheelchair, wọ́n ṣe rere. Aminatu Nkena, àwọn tó wà lórí wheelchair, wọ́n ń ṣe rere, wọ́n ń ṣoríire, ṣùgbọ́n ìwọ ò rí bá ti ṣe, òun fọwọ́ bá láyé tì í ni bí kókó máa ba tèèyàn jẹ́. Mo wá dúpẹ́, gbogbo èèyàn ti mọ̀ ẹ́. Ó ṣe ẹwà tó mi, ẹwà tó mi ní kí n fi ẹ́lẹ̀ nítorí mental health yẹ. Mo kàn ní kí wá sọ ilé fún yín ni pé àṣírí ẹ ti ń tú, ó ti ṣe wá ti wá mọ̀ ẹ́, ayé ti wá, ayé ti dá ẹ mọ̀ pé èèyàn burúkú ni ẹ́, pé o máa ń wọ̀yàn lábẹ́ ni, o dẹ̀ fẹ́ mọ̀, o fẹ́ mọ̀ nǹkan tó ń dún nínú rédíò èèyàn. Ṣùgbọ́n èmi tí wọ́n kọ́ mọ̀ ẹ́ nìyí náà pé mi sọ mọ́ọ̀ṣì fún ẹ. O fẹ́ mọ̀ nípa ìgbéyàwó ọmọ mi, o fẹ́ mọ̀ nípa àkọ́ fún ẹ ní fẹ̀rífẹ̀rà àti àwọn nǹkan mi tí bá mọ̀ pé o fẹ́ gbọ́. Ṣe àmọ̀ pé tí ọkọ bá wà, ṣé ìyá ìyàwó yín yẹn dẹ̀ ń ṣe dáadáa? Kó ṣe dáadáa, máa jẹ́ kó máa tó kó lè kẹ́lu ẹ, kó lè shut up nǹkan tó fẹ́ gbọ́. Ṣe rí ẹni tó bá wà lórí ìkànnì yìí, ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ fẹ̀. Ṣe rí àwọn méjì tí mo jù lọ dáadáa ni mo fẹ́ kẹ́ fi kọ́gbọ́n lórí ìkànnì yìí, Liz Anjorin àti YBO. Wọ́n máa gbọ́n o, wọ́n máa ní ọgbọ́n o, wọ́n ní ìmọ̀, wọ́n ní ọgbọ́n. Ẹ máa fi tiwọn ṣàríkọ́gbọ́n, ẹ máa fi tiwọn ṣe àríkọ́gbọ́n àti àwòkọ́ṣe. Àwọn méjèèjì yẹn, kò sí nǹkan náà mọ́ tẹ̀ sí mi lójú, kọ́ dá sí mi lẹ́nu. Mo máa sọ pé ẹ ṣé àbúrò mi, ẹ ṣé ọmọ mi, I love you, I still love you ni, torí pé mo ti wá mọ̀ wọ́n gan ju báwọn ṣe mọ́ra wọn lọ. They are epitome of wisdom and of beauty. Ìwọ rádaràda arọ́kéṣe Àmínátù pàápàá, tó yẹ pé ẹni tó máa bẹ́ẹ̀ máa ṣáà rọmi sóbù ẹ̀ ṣáà ló máa wá all the time. Ò ní nǹkan kan, aláìlójútì ẹ̀dá, kò bà nǹkan tó ti dáa, àwọn nǹkan tó dáa tó dáa, kò bà wọ́n jẹ́. Òun ló ní lọ́wọ́, òun ló dì mẹ́rù. Àwọn yẹn wọ́n ti ya, wọ́n ti mọ̀ ẹ́ tán o, torí àwọn kan sì máa fall sínú scheme ẹ. Tẹ́ bá ń gbọ́ bàbá ńlá schemer gẹ́yìí ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín ju pé ó fẹ́ mọ àṣírí yín lọ. Ó fẹ́ mọ nǹkan tó wà nínú rédíò tó fi ń dún, tó wà nínú rédíò yín tó fi ń dún. Ẹ̀sìn ẹ̀ wá pọ̀ lánàá, ó pọ̀ yẹ́nyẹ́, ó pọ̀ gidi gan lórí ìkànnì. Wọ́n wá ṣe show fún ẹ, wọ́n ṣe update fún ẹ right, right and center. Yẹ kó lọ dọwọ́ bojú ni. Ṣọ́ọ̀ṣì wà láyé ṣá? Ṣé wà láyé àbó ti lọ? Wà láyé ẹ ò jẹ́ nǹkan kan fún anybody o, kò yá lọ ni o. Ẹ̀yin èèyàn mi, àríjù bẹ́ẹ̀ lọ o. Kọ́lọ́hún jọ kó máa gbé wa ga ní gbogbo ibi tá a bá wà, kó máa sọ wá di bí èèyàn bí arọ kéṣe tí wọ́n máa máa sá fún. Ah, àsìdé òrùndé ẹ̀ ti wọ́n group, ẹ má fi sí group kankan o. Ìmọ̀ ń ba ayé jẹ́ ni o, ó máa ń ba ayé jẹ́, ó máa ń bọ̀nà jẹ́ ni o. Òun fúnra rẹ̀ ló máa wá bẹ́ẹ̀. Èyí tó ṣe fún Ṣadé Ọlátúnjí níjọ́ kìíní àná nìyẹn. Ìwọ fúnra rẹ̀ ló lọ bá, tó embrace ẹ̀, tó ṣe gbogbo ẹ̀. Àṣọ o fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ni, o fẹ́ mọ̀ bó ṣe máa tó wá gbé wá sórí gbogbo èèyàn ló ṣe fún. Ta ló tí ì ṣe fún? Mo sì ń bọ̀ wá ṣe show kan tó máa gbá skill fún ẹ. Gbogbo àwọn tó ti fi manipulative skill ẹ, tó ti fi gbá tàbí tó fẹ́ fi bà tiwọn jẹ́ lórí ìkànnì. Ìwọ kan yìí náà ni àjókòó sí Glasgow lórí wheelchair, àná ń ta rice, rice ìbànújẹ́ òṣì. Kò sí nǹkan kan tó máa ṣe láàárọ̀ lálẹ́ bó ṣe máa gbà àfìgbà tó rán Sọjí lọ sẹ́wọ̀n. Àwọn tó rán lọ sẹ́wọ̀n, wọ́n rí court case yé. Àwọn tí ò lọ sẹ́wọ̀n, wọ́n rí jail yé, wọ́n mọ̀ bínú ẹ̀wọ̀n ṣe rí. Lọ́ọ̀ má jẹ́ abárú ẹ̀rín o. Èèyàn burúkú gbáà ni ẹ́, èèyàn burúkú ayé òun ọ̀run ni ẹ́ o. Arọ kéṣe, tẹ bá gbọ́ ẹni bá bá rọ kéṣe rìn tí ẹ ti bá. So àbọ̀ mi rèé, Adébíyìnpé Aláṣọ Àdúrà ló ń bá yín ṣàtótónu látàárọ̀. Láyọ̀ láyọ̀ la máa pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ti comment, gbogbo ẹ̀yin bàbá mi tó pè wọlé, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò wa wo títí lánàá, ojú wa gan wá rànràn gọ̀dọ̀ báyìí sílẹ̀ ni. God bless you. Ẹ ṣé. Ọmọ rere ló máa gba ẹ̀yìn gbogbo wa o. Àní síwájú ẹlẹ́yẹ, ẹlẹ́yẹ ò ní kẹ́yìn, kò ní síwájú ẹlẹ́yẹ. Àwa la máa gbẹ̀yìn arúgbó wa ṣálédè kúkúrú. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. God bless you all. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ má ìwà sadist, ìwà narcissist, ẹ má wù ú. Ìwà manipulation, ẹ má wù ú. Just be yourself. Arọkéṣe èèyàn burúkú lọ́lọ́run dá ẹ látilẹ̀. Ọlọ́run tó dá Judas Iscariot, òun náà ló dá Jésù Kristi, isn't it? Yeah, but Judas Iscariot nìyẹn, ẹ̀sìn ẹ̀ dẹ̀ ti yọ. Ohun tó wá gbẹ̀yìn Judas Iscariot yẹn, gbàdúrà kó má lè gbẹ̀yìn tiẹ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
Kó má lè gbẹ̀yìn because ẹ̀sìn ti ga, ẹ̀sìn ti pọ̀ jù. Ọlọ́run kó máa ṣàánú fún gbogbo wa. Ẹ ṣé. Orúkọ mi ò yí padà.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K, the baby of Yorùbá Nation.
Adébímpé Aláṣọ Àdúrà. Arọ kése.
Mo lérò pé gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, gbogbo yín lẹ ti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ dẹ̀ ti tan notification bell yín. Ẹ lè máa ṣe kí ni? Ẹ lè máa gba notification bàbá ṣe ń ju wá lọ́tún lọ́sì. Ẹ lè máa ṣe kí ni? Ẹ lè máa rí bó bá ṣe ń lọ. Ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́, Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ òun mo bí táyà òkè wá bá mi ra o. Aṣọ ni mò ń tà, ẹ wá bá mi raṣọ, ẹ wá bá Lady K raṣọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá àti bàbá ń tòsí, ẹ ṣàánú ọmọ aláìlẹ́nìyàn. Ẹ wá raṣọ mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó. Ọ̀pọ̀ ni mo tà á, òyìnbó ló ń ṣe, èmi ni mò ń tà á. Lady K Ìfẹ́ Olúwaṣọ ló ń tà á, the baby of Yorùbá Nation ló ń ta aṣọ. Ẹ jọ, irú aṣọ èwo lẹ fẹ́ kẹ́ sọ fún mi tí kò sí ń bíbà? Kò sí. Ṣé jewelries ni? Ṣé àwọn costume ni? Àbí earring àti pendant nìkan? Àbí earring lásán? Àbáwọn bangles tó jiná? Ṣé tọkùnrin ni? Ṣé tóbìnrin ni? Ẹ̀yin daddy mi, party wo lẹ fẹ́ lọ lẹ̀ máṣọ tẹ máa lò? Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mo ní aṣọ tó wà pa fún ẹ̀yin daddy tẹ máa lò. Mo ní àwọn jewelries tó mú yes tẹ̀yin daddy tẹ lè lò lọ sí party. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo ní fún ẹ̀yin mummy náà. Mo ní àwọn aṣọ tó mú yes, àwọn aṣọ gidi tó lé ńlẹ̀ dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀ náà ni, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ní wọ́n bí. Ṣé jewelries lẹ tún wá nídìí ni? Ẹ pè mí. Àbí àwọn purse ni? Ẹ pè mí. Anything, anything wearable is available at your own cheap price. Mi ò ṣe kò gbà, affordable price òun ni mo tà wọ́n. Àwọn aṣọ mi wà affordable, mi ò ṣe kò gbà, kó lọ́lẹ̀ kó dowó. Iṣẹ́ kọ́ lówó, àlùbáríkà lójú. Gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ̀ wá party tẹ́ fẹ́ lọ, àbí tẹ́ ní party síwájú tẹ́ ẹ̀ máa ṣọ tẹ́ fẹ́ lọ, ẹ pè mí. Tó bá jẹ́ agbádá complete lẹ́yìn daddy mi bá fẹ́, ẹ trust me, èmi ọmọ yín Lady K ni. Tó bá tún wá jẹ́ àwọn senator wear, tó bá jẹ́ àwọn long sleeve aṣọ ọkùnrin, ẹ trust me, ó wà. Tó bá jẹ́ àwọn three quarter, tó jẹ́ àwọn senator, ẹ trust me, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, baby gbogbo ẹ̀yin Yorùbá ni gbogbo baby yín mo ní níbí báyìí. Ẹ pè mí sórí WhatsApp number mi. Kò síbi tí mi ò kí ń ship ọjà sí. Ojú wa ní tí ìbẹ́ ṣé wọ́n ń bá mi rajà, ire àtàánú Ọlọ́run kó túbọ̀ máa jẹ́ títí yín. Ẹ ní báwọn làkísà kẹ́yìn aṣọ ẹ ní nìkan ṣayé yẹn ní dológun àná. Ibi òní dé bá yín, ìdààmú òní dé bá yín, wàhálà òní fi lé yín ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, mo really appreciate o. Ẹ má gbàgbé o, tẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, body soap, face cream, face soap láti iléeṣẹ́ Danari Skincare, gbogbo ẹ̀ ló wà available. Ẹ pè mí sórí aago. Ẹ ṣé gan ni o, ire.